Aláròye máa wí o.
NAFDAC ti mú àwọn eléyìí o, ayédèrú ọtí wáìnì ni wọ́n ń ṣe. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ jíjẹ àti ohun mímu pẹ̀lú oògùn lílò lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Agency for Food and Drug Administration Control, NAFDAC, ẹ̀ka tìpínlẹ̀ Nasarawa ti mú àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n ti jingiri nínú ṣíṣe ayédèrú ọtí wáìnì lókè ọya. Lásìkò tá à ń kóròyìn yìí jọ, wọ́n sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mọ ọ̀nà tí wọ́n ń gbà ṣiṣẹ́ burúkú tó lè ṣàkóbá fún ìlera àwọn aráàlú ọ̀hún. Aláròye gbọ́ pé lásìkò táwọn òṣìṣẹ́ àjọ yìí ń lọ káàkiri ìpínlẹ̀ náà ni wọ́n fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n gbọ́ pé wọ́n ń ṣe ayédèrú ọtí wáìnì nínú ọjà. Lára ọjà ìgbàlódé táwọn òṣìṣẹ́ àjọ náà lọ láti lọ mú àwọn afurasí yìí ní ọjà Maraba, Masaka àti New Iyanya nípínlẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ ayédèrú ọtí wáìnì ni wọ́n bá nínú ṣọ́ọ̀bù táwọn afurasí ọ̀daràn náà ń lò láti fi ṣiṣẹ́ tó lòdì sófin yìí. Ó kéré tán, ayédèrú ọjà táwọn òṣìṣẹ́ àjọ náà gbà lọ́wọ́ wọn tó mílíọ̀nù lọ́nà 40 náírà. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé a ti lọ káàkiri ìpínlẹ̀ náà, a sì ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn kan tó jẹ́ pé ayédèrú wáìnì làwọn máa ń ṣe ní tiwọn. Iye owó ọjà tá a gbà sílẹ̀ lọ́wọ́ wọn á tó mílíọ̀nù lọ́nà 40 náírà. Àwọn aráàlú kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ tó lòdì sófin táwọn afurasí ọ̀daràn náà ń ṣe ni wọ́n wá fọ̀rọ̀ ọ̀hún tó wa létí. A ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà kó tó di pé a lọ kojú wọn, a sì gba àwọn ayédèrú ọtí wáìnì náà sílẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn ń ṣèwádìí lọ́wọ́, táwọn bá sì ti parí ìwádìí ọ̀hún, àwọn máa jábọ̀ fáwọn aráàlú láìpẹ́ yìí rárá ni. Bákan náà ni àjọ yìí rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n máa yẹ ara àwọn ọtí wáìnì tí wọ́n bá fẹ́ rà wò dáadáa, kí wọ́n sì rí i pé kì í ṣe ayédèrú kí wọ́n tó kówó lé e. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.